Citizen Entertainment ló ní ká fi kọ́gbọ́n, ká máa ṣe fìfẹ́ rẹ̀. Ara, ẹ jẹ́ ká jọ̀wọ́ ara, àìka nǹkan sí ní ọ̀dọ̀gùn ò jẹ́ yóò fi òmù ọ̀nà tí fẹ́ gbà ní òye mi. Àwọn kan fi ìfẹ́ rẹ̀ báyọ̀ ńlẹ̀, báyọ̀ ńlẹ̀ o. Aláàmú o. Ẹni lómi ò ní fìlà o, kò ní fìlà tó máa fi dẹ ìtàkùn tó so mọ́ bí ó ṣe tán àti bá tóbi jẹ́ ní ṣẹ̀rí ayé o. Ọ̀rọ̀ ìfẹ́.
Ṣé Báyọ̀lé ní twin brother ni? Don't tell me that that's the same Bayonle you're dating.
What do you mean I should not tell you that's the same Bayonle I'm dating? Bó ló ṣe Bayonle tó ń bẹ̀rẹ̀ pé ní ìlú ìrìnàjò?
Bayonle tí a pàdé ní eatery, the waiter. Oh my God, Auntie mi, he's not worth you. He's not up to your standard.
Shut up, shut up. And how is that any of your business?
Auntie mi cannot even buy a common slip-on for you. At least you should date someone worthy of you, not some low life like Bayo.
Shut up!
For you.
Shut up. Who are you to call someone a low life? Who are you?
Auntie mi, he'll be.
One more word from you. Oh, ní believe nǹkan tí màá ṣe fún ẹ. Alára lára ọ̀rọ̀ òun, ìwọ dẹ̀ ní pé kíní kí ni títí ẹ, ṣé òun ló nà fẹ́ ẹni àbí èmi ni mo ní? Ṣé mo tiẹ̀ béèrè advice ẹni?
But you should not date someone like Bayo. I don't like him. He's too much of a low class for you.
Busayo, please. Enough. Enough already, please.
Auntie mi, I think you should think about this.
Shut up. Shut up. Shut up. Shut up, Busayo. Shut up. I'm not joking. One more word from you. Oh, ní believe nǹkan tí màá ṣe fún ẹ. Wọ́n máa rò pé ojú ọ̀rọ̀ tèmi àti kí ló ṣe ẹ náà?
Auntie mi, I'm just trying to do you a favor.
Bàbá, get your hand out of my sight.
Ọ̀nà tí ìfẹ́ gbà ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ìfẹ́ tí ń gbẹ́nu ọkàn tí ń dára láàmú.
Ẹ Báyọ̀ lè ń gbọ́, kí ló ṣe ẹ́? Àbúrò ẹ̀ ló wá pè mí nínú lẹ́sìn pé láti àárọ̀ ò jẹun, nǹkan ronú ni. What happened?
Bọ̀dá mi, ẹ lè imagine nǹkan tó ṣẹlẹ̀ sí mi ibi iṣẹ́ léni.
Kí ni nǹkan tó ṣe?
Bùsọ́lá ni ọkùnrin gbóhùn àtàbúrò ẹ̀ wá sí eatery léni.
Bùsọ́lá again?
Èmi gan mo tún wá serve wọn ní kọ́tọ́ order fún. But bọ̀dá mi, the funniest part of it, tẹ bá rí báàbúrò ẹ̀ ṣe ń wò mí, àfi bíi pé kò ń ṣọ́ náà ló ṣẹ̀dá mi.
Ṣé o rí nǹkan tí máa yẹ kó yẹ ń sìn ni pé tó bá tiẹ̀ serve ẹ̀ ní eatery rẹ̀, ibi tó ń ṣiṣẹ́ nìyẹn. So ó normal kò ṣiṣẹ́ gẹ́gẹ́ bí iṣẹ́. And one thing tí fẹ́ kó understand ni pé vice versa lọ́rọ̀ ilé ayé yìí jẹ́. Obìnrin mi wọ́n máa love ọkùnrin bíi kókó, ọkùnrin ò ní love ẹ̀ at all. Wàá dẹ̀ ẹ̀rọ ọkùnrin mi tó máa love obìnrin bíi pé láì sọ ọmọbìnrin mọ́ òun ò nílé ayé kankan. At the end of the day, gẹ́yìn ò ní love ẹ̀ rárá. So side kan ni wọ́n ti rí nìyẹn. So please, mi fẹ́ kí àwọn nǹkan báyìí kó máa jẹ́ problem fún ẹ.
Ẹ bọ̀dá mi, tó bá tiẹ̀ wá rí bẹ́ẹ̀, kò jẹ́ kó jẹ́ irú Bùsọ́lá yẹn. Babe, I love her so much.
Ẹ ẹ̀gbọ́n mi, ìgbà tí ò wá love yín kọ́? Ẹ ìgbà tí ò love yín kọ́? Ṣẹ́rí tẹ́ bá ti torí obìnrin kan kúnlẹ̀ ní ẹgbẹgbẹ̀rún ẹ̀ ló máa kọjá lórí ìsáré yín. There are so many ladies tí wọ́n need serious relationship. Ẹ jẹ́ ń stick lórí Bùsọ́lá, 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 Bùsọ́lá yìí, kí ló dé?
Ìgbọ́n nǹkan táàbù rẹ̀ sọ fún ẹ, torí pé òun jóbìnrin, ó máa ń fà nípa àwọn obìnrin bọ́n yẹn treat àwọn ọkùnrin. Ṣe ní ohun tó sọ fún ẹ sìn? So màá fẹ́ kó gbọ́rọ̀ Bùsọ́lá kúrò ní ọkọ ẹ̀ sìn, ó ti yẹn sìn, kó dẹ̀ lọ sínú ilé yẹn kó lọ jẹun. Ẹ́.
Ẹ ṣé.
So bá mi wo juice wà nínú fridge.
Okay.
Alright. Ṣé wọ́n ṣe jáde lẹ́nu?
No.
Àìka nǹkan sí ní ọ̀dọ̀gùn kò jẹ́ ló fi òmù ọ̀nà tí fẹ́ gbà ní òye mi, àwọn kan fi ìfẹ́ rẹ̀.
Báyọ̀ lè má bínú náà. Ẹ́ mo ṣáà sí ní kó má bínú. Kó dẹ̀ máa wá wo, we are just friends. Honestly, kò sí nǹkan kan láàrin mi àti bọ̀bọ́ yẹn.
O kò sí kankan láàrin yín, ó gbé ẹ lọ sí eatery. O tẹ̀síwájú another eatery lọ dání ibi tèmi ti ń ṣiṣẹ́. Definitely you intentionally did it.
Haba, don't say that now. Eh? Kò dé wájú, okay. Ọ̀rẹ́ mi sọ pé òun fẹ́ gbé mi lọ jẹun, ṣé mo máa sọ pé okay, eatery kan la lè lọ, eatery kan la lè? It doesn't make a sense. Kò make any sense now. Kò ní ah ah. Ìwọ náà kì í tí wọ́n bá fẹ́ gbé mi jáde kí n máa sọ pé okay o, ibì kan ló lè gbé mi lọ, ibì kan ló lè gbé mi lọ. Má bínú.
Ọmọ, ó ga o.
Báyọ̀, mo sọ fún ẹ pé tí n bá ti ṣẹ̀, tí n bá ti bẹ̀, máa dáríjì mi. Learn how to forgive now. Tó bá yọ ṣáà máa ṣẹ̀ mí náà, tí máa sọ pé òkè mo ti gbọ́, kó máa sọ pé bó ṣe bá bẹ̀ mí gbà mí gan-an, mi kò tiẹ̀ ní máa kọ́ sọ pé mo ti gbọ́ ni.
Uncle Bayo, ẹ káàsán.
Káàsán, ṣe wà pa?
Ibi iṣẹ́ mo dẹ̀ ń lọ láti lọ get snacks. Yes, láì mọ̀ pé màá bá yín níbí.
Náà ibi ìbàmú mo wà.
Mi ò mọ̀ bóyá ẹ lè lọ bá mi get ẹ̀. Èèyàn ti save mi lọ mọ́tò àti stress.
Máa rí, máa bẹ́ẹ̀ get ẹ̀. Máa rí.
Uncle Bayo. Kì máa ń ṣe ẹ̀kọ́ mo fẹ́ get. Mẹ́ta ni mo fẹ́ rà.
Mẹ́ta? Even kó jẹ́ márùn-ún ló fẹ́, máa bẹ́ẹ̀ get ẹ̀, máa rí.
Báyọ̀, má bínú.
Ẹ ṣé.
Kó wọ́n ṣàní kó má bínú. Mi ì mọ nǹkan tó ń ṣe recently. Ó kàn máa bó ṣe wù ló kàn ṣe wù wá ní tiẹ̀.
But máa rí, it's nothing. Jẹ́ máa lọ.
Ó ti wá lọ náà nìyẹn ni.
Jẹ́ máa lọ náà.
Báyọ̀ náà.
Mo fẹ́ máa lọ. Can I have a kiss?
Okay. Jẹ́ kí n
Inú ọkàn máa ló ń gbẹ́ ọ̀rọ̀ ìfẹ́ tipátipá kọ́.
Ẹ̀gbọ́n mi, irú kí ni gbogbo eléyìí? Ṣé mo sọ fún ọmọ yẹn pé mo ti ready fún ọmọ ni?
Gbẹ́ni sàn jáde, kí ló ń sọ sí òdì lẹ́nu ẹ̀nu? Ìgbà tó wọn lọmọ ṣe pa lórí bẹ́ẹ̀dì gbà yẹn ò mọ̀ ọkàn ẹ́ náà sí wá dípọ̀ ọmọ yẹn lòun lóyún sí wá ń complain ṣe káàkiri. Ìwọ nìkan náà ní tó bá fi mí sípa tàn wá fi fine boy máa tàn wọ́n jẹ káàkiri. Ó wá dọ̀ lóyún sí wá ń yọrẹ bọ́rọ́bọ́rọ́. See, let me tell you something. Eléyìí ti délé, ó ti délé nìyẹn. Kí ni next thing tó fẹ́ ṣe?
Ẹ̀gbọ́n mi, kò sí next thing kankan bí kankan o. Best thing ni pé kó lọ ṣẹ́yún ẹ̀. Cause bí mo ṣe wà yìí, mo ò tiẹ̀ ready àti tọ́mọ kankan bí mo ṣe wà yìí. Mo ò dẹ̀ ready fún baby mama gan.
Orí ẹ ò pè Báyọ̀ lé. So n sọ fún mi sí wọn kọ́ ọmọ lọ́mọ lọ ṣẹ́yún. Tó bá ṣẹ́yìn, tó bá kú síbẹ̀ yẹn ńkọ́, kí ló fẹ́ ṣe? See, let me tell you the truth. And the truth is, o ti fún ọmọ lọ́mọ lóyún, o dẹ̀ gbọ́dọ̀ gbà. Ìwọ ni kò stop Father Christmas tó ń bá ọmọ lọ́mọ ṣe káàkiri. Yes, that is it. Ṣé o mọ̀ pé mímì kì í jẹ́ mi kí tó wá sẹ́ńbẹ̀? Tí wọ́n bá gbọ́ ọmọ yẹn dé ìbàlẹ̀ lọ́la pé ẹ ọmọ wa lóyún, I will just tell them the truth. Àbúrò mi ló fún lóyún, mo dẹ̀ mọ́ dáadáa. Bó ṣe ń wá bí wọ́n ṣe sọ ẹgbẹ́ everything ní máa sọ́n pa ẹ̀. So just accept that pé o ti di bàbá ọmọ. That is it. And please, mo fẹ́ bẹ̀ lẹ́bẹ̀ẹ́ kún fọlọ́run bàbẹ̀. Njọ́ tó bá ti ní off, tó bá ti níbi iṣẹ́ lọ, àwọn ọ̀rọ̀ jáde jà tí báyìí kí wọ́n bá mi sọ mọ́. O gbọ́?
Mo mọ̀ nípa òun náà ni a máa ṣáì.
Ẹ̀mí wọn ni máa ṣáì. Wọn ni máa ṣáì. Bí òpè adébíjẹ́ kan ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ló fún mi lówó. Wàá tún wá ní ìwò mi ló ṣe àsálótà ń jẹ o. Náà sí wá dé olóyún sí.
Èmi nìkan ni mo máa ń sọ, ẹ̀yin náà kì í sọ.
Ara àìka nǹkan sí ní ọ̀dọ̀gùn ò jẹ́ yóò fi òmù ọ̀nà tí fẹ́ gbà ní òye mi.
Kí ló ṣẹlẹ̀? Kí la tún rí gbọ́?
Ó dẹ̀ ṣe sùúrù.
Sùúrù, sùúrù ti kú, o tiẹ̀ ń dóònù mú mi wá máa lọ, wá máa lọ.
Wọ́n tẹ̀ ṣe sùúrù, jẹ́ kí n explain ara mi. Ṣe sùúrù náà.
O wọ́n máa tiẹ̀ dànù o, kí ló.
Torí ọ̀rọ̀ oyún yẹn náà ni mo ṣe wá.
Ẹ kí ló ṣẹlẹ̀ pẹ̀lú oyún?
Mo ò lóyún, wọ́n ṣe mistake ni. Malaria lásán ni mo ní. Tẹ̀ ṣì gbà náà.
O ò lóyún.
Mo ò lóyún, malaria ló ṣe mí. Ṣebí fún mi ló kàn ṣe yamayama tí ò serious. Ọ̀rẹ́ mi nọ́ọ̀sì yẹn, òun ló ní pé mo lóyún. Ìgbà tí dẹ̀ máa dé hospital lé ní náà ní pé mo ò lóyún. Pé òun bá mi ṣeré ni.
So fún mi ló ń ṣòṣì. Iye fún mi máa rògbò skẹ́ńṣì ni o. Oh. Ah.
Ẹ̀gbọ́n mi, kí ló ṣẹlẹ̀?
Ọmọ, àṣewọ́n mi ò lóyún.
Irọ́ ni o, ẹ gbọ́.
Ṣebí nǹkan tó sọ fún mi lọ́sípítù ni mo sọ fún ẹ. Ìgbà tèmi náà ṣe rí result ni mo mọ̀ pé mo lóyún náà. Ẹ wò, ẹ má dẹ́gbọ́n yín lóhùn jàre.
Ẹ ti kó àyà wọn sókè gan-an ni. Ah, kẹ̀kẹ́ ṣe báyẹn nù.
Ẹ ṣé kò tí tó ṣe bàbá ọmọ ìjà?
Jọ tó rẹ náà, fóònù mi dà mẹ́pẹ̀ bọ̀dá Bọ́lájí bó.
Mo ń bá yín charge náà.
Ẹ gbà mọ́ ń bọ̀.
Ẹ̀gbọ́n yóò serious o.
Ẹ̀yin kò serious, ọmọdún mélòó ni wọ́n tó fi máa sáré?
Kò tí tó ṣe bàbá ọmọ. Ó wà lára.
Ẹ ti bẹ̀rẹ̀.
Ẹ̀yin lẹ́mọ̀.
Ẹni lọ Onífìlà onífìlà.
Ṣé ṣàwà òkè?
Kí ni mo gbọ́ tẹ́ bèrè nísìnyí?
Ìtàkùn tó so mọ́.
Ẹ fọ́ ni.
Ó ṣe tàǹtìbà
Àǹtí mi ṣe fẹ́ gbọ́. Àwọn méjèèjì ò wọ́ ti rárá. They're not up to your standard. But if at all tẹ́ bá fẹ́ choose nínú àwọn méjèèjì, I would say you should go for Bolu because he has a good job and a good pay.
Bó tilẹ̀ jẹ́ pé wọ́n wà very very stingy. Ah, àǹtí mi, brother yẹn stingy. But wọ́n wà manageable ju èyí tẹ́ pè ní baby boy yẹn lọ.
Baby boy? What do you mean èyí tí mo pè ní baby boy mi? Èwo ni baby boy? Ta ni mo máa ń pè ní baby boy?
Bayo, Bayonle, or whatsoever he calls himself. He's a little poor boy. Thank you. Ó jẹ́ yín kù díẹ̀.
Ẹ máa lọ mo ti wá.
Àǹtí mi, he's a poor boy with a little pay. He has nothing to
Shut up! Shut up! Ṣé bí mo ní kó advice mi ni? Ṣé mo ní kó búyàn ni? Ah ah.
Advice náà ni mò ń fún yín.
Ẹ ó tètè wá da ibi tó sọ́dẹ̀ ti dá ó ṣe ṣùgbọ́n èmi náà ni tí mo stoop sí level ẹ ó yẹ kí n lọ báwọn tó ju èmi lọ ní nà mo wá báwọn tí mo senior ó wá sọ̀rọ̀ ó ń búyàn right wo ló ní ta ló ní kó búyàn.
Ẹ má bínú.
You should be. Bẹ́ẹ̀ tó ní sìn.
Ìfẹ́ tí kò ní wàhálà o, ìfẹ́ tó ní fọkànbalẹ̀ o, ìfẹ́ tó ń ṣe tẹ́ni o. Ká má gbé sọnù kó má balẹ̀ dùn ní lọ́la. Ara ẹ jẹ́ ká jọ̀wọ́.
Má bú mi o, má bú anybody, má nǹkan tí máa ń kọ ṣe ní kó bá mi ṣe, ó máa bá mi ṣe àbó bá mi ṣe.
Ẹ sọ náà máa bá yín ṣe.
O sure?
Mo ti gbọ́ náà.
O dẹ̀ ní bú mi.
Hey.
Mo fẹ́ kó bá mi pe Bólú
Okay.
àti Báyọ̀. Wàá sọ fáwọn méjì pé ara mi ò yá, pé àtàárọ̀ mi lè jẹun, mi lè sùn, mo kàn ń sunkún ní mi wà òkè rárá rárá, mo dẹ̀ need medication. Mo fẹ́ wèé tó wà mọ́ kẹrin náà méjèèjì.
But sister mi, ara yín yá náà. Mo ti gbọ́, ẹ máa pè wọ́n.
Ó yá, kọ́kọ́ pé Bólú.
Ó ti ring. Uncle Bólú, ẹ káàsán. Ṣẹ́rí, ara sister mi ò yá o. Látàárọ̀ lára wọn ti ń gbóná gidi gan. Wọ́n tiẹ̀ lè jẹun, wọ́n lè mu. Ah, wọ́n sunkún gan ni. Mo dẹ̀ ti fún wọn ní first aid treatment, but it's still the same. Daddy ò dẹ̀ sí nílé o ni mo ṣe ní kí n pè yín. Okay. Mo ti gbọ́. All right.
Kí ló sọ?
Ẹ wọ́n náà wọ́n ń bọ̀. Wọ́n náà wọ́n ní pẹ́ dé báyìí.
Ó yá, pé Báyọ̀, sọ fún Báyọ̀ the same thing kò sọ.
Okay. Uncle Báyọ̀, ẹ káàsán. Ṣẹ́rí, ara sister mi ò yá o. Èmi ìtẹ̀mọ́kọ́ tó ń ṣe wọ́n. Látàárọ̀ lára wọn ti ń gbóná gan-an. Mo dẹ̀ ti fún wọn ní first aid treatment, but it's still the same. Ah, I'm confused on what to do. Òun mo ṣe ní kí n pè yín. Okay. Okay. Ẹ má pẹ́. All right.
Kí ló sọ, kí ló sọ, kí ló sọ?
Wọ́n náà wọ́n
Òun náà ló ń bọ̀. Hey! Àbúrò mi.
Sister mi, I'm very sure Uncle Bolu ló máa win nílé.
Irọ́ ni. Ìwọ gan fíìmù ló yẹ kó máa act o. Ah, ah. Ó kàn act fáwọn méjèèjì lórí fóònù. Ẹ ok. Wà lọ gbọ́dọ̀ kaná sí i. Ibo lẹ ti ń bọ̀ sí ní wáńdù tó yẹ?
Ah, this is, I wish you were there. Oh my God. Ẹ wo, mo gbádùn ara mi big time lẹ́nu. Báyọ̀ lè ṣe bẹ̀bẹ̀. Ẹ rí nǹkan tó jí wa lẹ́nu. Àjẹ́ àtúnmu ayọ̀.
Oh boy. Ẹ wo, gbádùngbádùn ló ń pè sí. Àti wá gbádùn nìkan o. Kò sí gbogbo ohun tá a bá náwó sí mẹ́ẹ̀ báyìí. Báyọ̀lé fún wa ní. Ṣe ti fẹ́ wá gbọ́? Tó bá jẹ́ pé orí Báyọ̀lé la béèrè fún, kíá ó ti gbé fún wa.
I'm telling you. In fact, Big Sis, you really missed out today. It was so fun.
Big Sis, Ọlọ́run, Báyọ̀lé ti kind you like, oh, nǹkan yẹn kind.
Oh. Shut up! Shut up, all of you. Ah, ah. Èèyàn kan Ẹ máa lọ́kàn o. Ẹ̀yin márùn-ún dẹ́yàn kan gbèsè tó tó yìí. Ẹ wá débẹ̀, ẹ kàn jẹ́ lásán, ẹ tún gbé kúrò. Kí ló dé? Ló ń gbàṣẹ fẹ́ pa ni. And I know you are the brain behind it. Kí ló dé? Kí ló ṣóṣẹ́ ẹ ni?
But sister mi, kí ló dé tẹ̀ ń flare up now?
Oh, ó yẹ kí n flare sleep ni, mi ò mọ. Tẹ dáyọ̀ gbèsè tó tó yìí. Ṣé bàbá ẹ ló níbẹ̀ ni? Ẹ́?
But brother-in-law mi ni wọ́n jẹ́ now, àbí?
Brother in law, ẹ wo, ẹ jẹ́ kí lè jẹ́ first and last time tẹ máa ṣe o. Ah, kí ló dé fẹ́ dá gbèsè ni? Go go jọ. In fact.
Báyọ̀lé, báwo ló ṣe ń ṣe tó ń jẹ company ní ₦25,000 láì ra bàtà, láì raṣọ? Kò dé kó bí a kò ń fowó oúnjẹ lẹ́lẹ̀.
Ẹ̀gbọ́n mi, kò rí bẹ́ẹ̀.
Báwo ló ṣe wá rí?
Àbúrò Bùsọ́lá ló máa ń wá sí eatery wa every time tó máa wá ń jẹun. Ẹ dẹ̀ mọ̀ pé mo ò ní lè gba owó lọ́wọ́ ẹ̀.
Àbúrò Bùsọ́lá wá sí eatery yìí ló ń gbó lọ́wọ́ ẹ̀ ló ń jẹun, àbí kí ló ń sọ fún mi? So why tó ṣe sọ fún àwọn ẹlòmíì kan attend instead of you?
Ọ̀rẹ́ mi, kò lè gbà. Tó bá ti ń bọ̀ báyìí, èmi ló máa pè ń pé, "Ah, Uncle Báyọ̀lé, ẹ wá serve mi." Tó bá fẹ́ sanwó náà, èmi náà ló tún máa pè. So báwo mo ṣe fẹ́ gba owó lọ́wọ́ ẹ̀?
Mo ṣe ń rí i pé Báyọ̀lé, o mọ̀ nǹkan tó ń ṣe àtọ̀. O jókòó kó ronú pé nǹkan tí mo ń ṣe, is it right or wrong? Okay, let's assume that pé Bísọ́lá gbà láti fẹ́ fẹ́, wọ́n wá ní ká wá fún introduction. Now owó ò fẹ́ mú sílẹ̀? Tell me. So wàá máa sọ mẹ́rin fún wọn pé owó tó yẹ kó mú wá, tó yẹ kó ṣe bá kan, orí àbúrò ẹ̀ ló ná lé o. Ṣó make sense yá? You mọ̀ pé every successful man in life, o gbọ́dọ̀ hard business with family issues. And let me tell you something, henceforth, kò wá ọgbọ́n tó máa dá sí, kò make sure pé anytime tí gẹ́gẹ́ bá ti wá sí eatery yẹn, make sure pé another person ló attend sí. O ti gbọ́?
Bọ̀dá mi, ó dàbí pé ẹ̀mọ́ ọmọ tí mo sọ ẹ̀, ọmọ yẹn máa ya wèrè gan. Ọjọ́ tí bá wà hàn nìkan ló máa wá. Ọjọ́ tí bá ní off tí mo lọ bí iṣẹ́ kan wá síbi iṣẹ́ wa.
And tell me, ṣé girl yẹn love ẹ ṣá?
Ó sọ pé tọ́lọ́run bá kọ́ la máa fẹ́ra wa.
Onítọ́lọ́run bá kọ́, one for statement lẹ́nu olólùfẹ́ tọ́lọ́run bá kọ́, definitely Ọlọ́run ò lè kọ́ yín pọ̀. Yeah, ẹni tọ́lọ́run kọ̀ wá àti ẹ̀pọ̀ wo ni Wùnmí yẹn? O kò mọ́ ọmọ lọ́mọ, o neglect ẹni tó ní true love sí ẹ, o wá jókòó ti fake love níbì kan. Eh? Now let me tell you something. Láti èní lọ, store tí gàrí wà yẹn, màmá ti tó bá ti, no, tó bá ti change, má ti pa. That's it.
Ṣé Bùsọ́lá yẹn love ẹ ṣá?
Lóhùn ni bọ̀bọ̀ yìí ṣá. Wọ́n ń kó fún ẹ, wọ́n ń kó fóbìnrin mi. Máa lọ fara ṣiṣẹ́, máa kó wá fún ẹ, wọ́n tún ṣàwùdálẹ̀ fóbìnrin mi.
Ó dàbọ̀.
Bólú, ìwọ, ẹ gbà mí.
Tó bá ń sọ̀rọ̀ owó tó ń kó wá, máa là. Yes, owó kọmíṣánná ló ń kó wá. Level tèmi dẹ̀ ti kọjá owó kọmíṣánná. Ṣorí owó àwọn kọmíṣánná tí wọ́n ń kó wá yẹn, èmi invest ẹ̀ sọ́dọ̀ àwọn senators, yes, ọ̀dọ̀ àwọn ministers, so that màá rí bountifully. Come babe, mo ti sọ fún ẹ láti bẹ̀rẹ̀, mi ò lè fẹ́ ẹ. Ìwọ ló rán tán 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 mọ́ mi wípé o ṣàfẹ́fẹ́ fine boy. Ẹ mo dẹ̀ ṣe kí ni mo dẹ̀ pé kí n máa ṣàánú ẹ. By this point, gbogbo èrú tó ti bú mi yẹn, ṣorí capital to invest, dividend ẹ, everything, o ti fi bú mi tán. Yes, and now mo sọ fún ẹ, èmi ò lè fẹ́.
Bólú.
Bólú òde ò lọ pé lọ́kẹ́ mi ò lè fẹ́ ń pé Bólú.
Hey, kí ló sún mi dọ́dọ̀ bọ̀bọ̀ yìí ṣá? Olóhùn ni bọ̀bọ̀ yìí o. Ẹ̀ẹ́.
Olólùfẹ́ ni tí ń dání tí ń hùwà tí ó tọ́ sí ni, báwo la ṣe fẹ́ mọ̀ wọn ni ìkan ló ń kọ́ ní lọ ni ẹ wò fẹ́ yóò.
Báyọ̀lé, àbọ̀ kí ló ṣe é tó ń kún lọ tó kàn ń kún bọ̀ tí mo kàn ń gbọ́ gbogbo ariwo nínú ọ̀rọ̀ yẹn?
Kò sí kankan, kò sí kankan.
Kò sí nǹkan kan. Má sọ fún mi pé nítorí ọmọ tó wà ní kíṣìn tó ń dáná fún ló ṣe ń kùn.
Ẹ̀gbọ́n mi, kí ló wá ṣe? Ó kàn déédéé wá láì sọ fún mi tẹ́lẹ̀. Kò sọ fún mi náà, ó kàn déédéé wá. Irú kí ni ẹ̀ bọ́lá ti ń ṣe yẹn?
Báyọ̀lé, ṣebí ìyàwó ẹ ni? Yes now.
Ìyàwó mi?
Ok, kò ṣe ìyàwó ẹ àbí? Ok, girlfriend ẹ ṣáà ní àbí?
Ẹ̀gbọ́n mi, ló ń ṣe girlfriend mi jọ. Ah, ẹ kò imagine, kò yẹ pé Bùsọ̀lá ló ń ṣe gbogbo irú nǹkan tó ń ṣe.
Ẹ mọ bí mo jẹ́ tiles mi ṣe máa dùn tó ni.
Mr. Gentiles àbí kí ló pẹ̀lú ẹ̀ sìn? Mo fẹ́ kó take everything easy. Eh? Just take everything easy.
Bọ́dá Bọ́lájí.
Oh, Wùnmí, báwo ni ọmọlúwàbí ṣe wà pa?
Mo ní kí wọ́n béèrè kí lẹ máa jẹ kí n lè tètè bá yín prepare.
Ṣorí Wùnmí, ara nǹkan tí màá fi ń like wọ nìyẹn. Ṣorí ọkùnrin tó bá rí ẹ tó bá lóhùn obìnrin tó máa fi kú obìnrin kan lè like ẹ mọ́. See, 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 you are the best. Ó dàbí pé bí ṣe wà lókè yẹn dàbí pé mò ń gbóòórùn àwọn ọbẹ̀ kan tó ń ṣe bóyá bí ẹ̀fọ́ rírò ni àbí nǹkan bẹ́ẹ̀. Alright, bá mi ṣe sẹ̀mó tó bá fẹ́lẹ̀ tó bí mi rò yẹ.
Okay. Baby mi, kí ni wọ́n máa jẹ? Yes, now ṣé ò ní jẹun?
Ah, bọ̀dá mi ṣe ní sẹ̀mó wọ̀ òkè ni.
Ṣé o gbádùn? Òun ló ń bi ẹ́ léèrè, òun ni kò sọ fún. Sọ fún òun fún ara ẹ̀.
Bọ̀dá mi sọ pé sẹ̀mó wọ̀ òkè.
All right. I'll join you soon. Mo ń bọ̀ sir.
Má jẹ́ pẹ́ jàre.
All right, sir. Baby, see you soon.
Sí ọmọ orí ọmọ gidi lọmọdé yìí. Nísìnyí gbà tó ń járe mọ́lẹ̀ tó ń jọsẹ̀ mọ́lẹ̀ ń sìn ẹ́ o láìpẹ́ ọmọdé yàbí.
Ẹ̀gbọ́n, mo dislike ẹ̀ pa, mo like ọmọ ẹ sẹ́.
Kí ló máa jẹ wáìtì wá sọ pé ó fẹ́ jẹ fún gbàgbé kí ló máa jẹ wá sọ pé ó fẹ́ jẹ sẹ̀mó.
Bọ̀dá mi ẹ lẹ́ní sẹ̀mó wọ̀ òkè.
Ọ̀rẹ́ ọ̀dà ọmọ tó ń ṣe ọ̀bọ ni ọ́, tó bá ti rò tán kó má jẹ. Wo bá mi get to one of your job.
Ọ̀rọ̀ ìfẹ́ ó lágbára. Ara ẹ jẹ́ ká jọ̀wọ́ ká jọ̀wọ́ ara àìka nǹkan sí ní ọ̀dọ̀.
Níbo ló fowó sí? Ó lè ní ẹ.
Jọ wù mí, àwọn mélòó la jọ ń gbénu ilé? Jọ sọ fún mi. Owó ti lẹ́sẹ̀. Ibo ló kówó mi sí, Wùmí? Ibo ló kówó mi sí? Ẹ bá mi sọ fún, ibo ló kówó mi sí?
Níbo ló kówó sí kò sọ̀rọ̀?
Mo kì í ṣe lè.
Ok, ṣé owó ti lẹ́sẹ̀ ń sí tó fi rìn yìí? Àwọn mélòó là ń gbénu ilé? Sọ fún mi. Àbí ẹni wo ló máa wá láti tà tí ò mọbi tí mo kówó sí tó dẹ̀ máa lọ bẹ̀ straight tó dẹ̀ lọ tó máa tówó máa disappear, àbí kí ló ṣẹlẹ̀ gangan? Wo bó bá jẹ́wọ́ ibi tí o kówó sí, ìkòkò ní gbomi kó tún gba ẹ̀yìn nínú ilé ìgbìmọ̀ àti ẹ̀. A ní kò jẹ́wọ́.
Wùmí, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe?
Ó gbé mi lówó ni.
Ó gbé yín lówó. Igbó báwo ló ṣe ṣẹlẹ̀?
Àǹtí mi ò mọ ibi tó kó wọ́n sí. Ó jẹ́ ọwọ́.
Àǹtí ọmọ ibi tó fowó wọn sí òmù wọn. Anyway, aago ẹ̀ tó gbàgbé sọ́dọ̀ mi lè máa mú fún ẹ.
Gbà ló tiẹ̀ dáa. Ṣe ráyè mi. Ẹ wo aago táàbúrò mi ń lu ẹ̀rù. Ẹ wo tọwọ́ mi.
Tó bá dẹ̀ yà, ó máa lóun kọ́ lòun mú.
A ní mo lọ. Dàrún ẹ wo aago ẹ̀wù ṣẹ́ ẹ̀yin náà ẹ̀wù ṣẹ́ gold mi o.
So, ó tiẹ̀ máa ń jalè. Ó tiẹ̀ dá tí mo tètè mọ̀.
Alówó mi dà, kí ló fẹ́ sọ sí owó mi dà sórí sórí sọ́ra ayé mi lóde. Wùmí ṣó fẹ́ bà ayé mi jẹ́, kí ni mo ṣe fún ẹ? Ṣọ́ra yí ẹ sórí sórí.
Jẹ́wọ́ jẹ́wọ́ tó lọ́wọ́ ìgbádùn ẹ̀, jẹ́wọ́ jẹ́wọ́ ìwọ ọmọ olè.
Bọ̀dá mi, ayé pé Wùmí lọ jí owó tó fi dáná fún wa ni o. Àbókù kọ̀ọ̀kan fún yín.
Ó ṣe máa ń ṣe kówó fún mi, báyìí máa kówó fún mi. Ṣé mi ni boyfriend ẹ ni? Ah, and again, how sure are you pé Wùmí jó wà ní tiẹ̀? Cause mi ò believe.
Ah, ẹ̀gbọ́n mi kẹ́yà believe ni o. Ayé pé wá àǹtí ẹ̀ tó jí ló fi wá dáná fún wa. Bàbá, ìgbà tó wá dáná, pọ́tọ̀ bẹ̀ méjì ló sè. Ṣé tí bá fẹ́ sílé bó ṣe máa máa jalè nìyẹn? Náà tí ẹ ṣe tí mo tètè mọ̀.
No, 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 don't go there, don't go there, má sọ yẹn. Tó bá sọ pé bí a torí pé ọmọ yẹn lọ jalè ńsìn, ó wá síbí báyìí, ó ṣe bẹ̀ fún wa, ó ṣe gbá fún wa. Ṣé owó tó jí ṣó fúnra rẹ̀ sára ẹ̀ ni? Àwọn fúnra bàtà sí rẹ̀ lọ́rùn. Ìwọ ló ń kó fún náà. Tuntun máa ń ṣe nǹkan bẹ́yẹn fún ẹni máa wà torí pé wá gbọ́ pé bí a pọ́n ń ṣe ìwà burúkú wà fẹ́ deny ẹ̀ sìn. You can't do that. You can't do that.
Ọ̀rá mi ẹ̀ láìkẹ́ kí n fọ́ lè. Ọ̀rá mi mọ̀ lílè fẹ́. Mo ò lè fẹ́ o. Mo ò lè fẹ́. Tí bá fẹ́ tán, bó ṣe máa máa jalè kiri nìyẹn. Tó bá ti ń jalè kiri, ó ti ń dójú tì mí nìyẹn. Ah, ìtìjú yẹn gan mo wà láìkì láyé mi. Ẹ̀gbọ́n kò lè work láéláé.
Báyọ̀lé, ó ń tọ́ra ẹ̀.
Kí n fẹ́ ó lè.
Wàhálà òun ló máa fẹ́.
Ó ń tanra ẹ̀.
Máa fẹ́ mú mi tó ń jalè.
Ọmọ kan tí mò ń rò ṣá.
Kí ni ẹ?
Mo ń wò pé bí èlò lórí kan mo lè bèrè lọ́wọ́ Bólú àti Báyọ̀ fún birthday mi náà. Because mo really fẹ́ celebrate ẹni o.
Bí èlò lẹ́yìn fẹ́?
Ẹ yóò pé kí n kàn bí lọ́wọ́ bí àbí 100,000.
Ẹ́?
Ó ti kéré jù.
Àǹtí mi. Ibo lẹ ti fẹ́ kọ́re? Kò tẹ̀ tó ti Báyọ̀ tó jẹ́ pé waiter ni lásán lásán níṣẹ́.
Shut up! Shut up, Joe. How many times mo ti sọ fún ẹ pé don't look down on anybody? Èmi 100,000 sọ pé wọ́n lè. Màá wá surprise ẹ, jẹ́ kí n tiẹ̀ ṣe pé wọn náà.
Fine, fine.
Ń bẹ̀rẹ̀ sí ń bọ̀ pé Báyọ̀. Àwọn òde sọ pé ó kù. Hello, Báyọ̀. What's up there? I'm good. Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ ni. You know my birthday is around the corner. And the money do láti ra one or two things. No, I mean anything tó bá ti lè ṣe náà ní any amount tápá ẹ bá ká. Oh, thank you. Thank you. Ṣé. All right. Bye. Ìgbó tí gbó, kí n pe Bólú. What's up, darling? How are you? I'm just there, jàre. A quick one. Mo fẹ́ sọ fún ẹ pé.
Mo kò fọ tọ́lẹ̀tì láti ẹ̀kọ́ wáyé tó wà.
Ibẹ̀ náà mo lọ, náà mo fẹ́ lọ fọ.
Okay. Mo sáré dé iṣẹ́.
Owó exam tí mo béèrè lọ́wọ́ yẹn ẹ̀ tí fún mi.
Ṣé ẹ ti fẹ́ bẹ̀rẹ̀ exam ni?
Ah, ẹ̀gbọ́n mi, ó yẹ ká ti bẹ̀rẹ̀ tipẹ́, ó ti fẹ́ close gan sọ.
So, èló ni wọ́n ti wá rí tùjọ?
Bíi 5K mo ṣe rí.
5K ló ti rí. Ok, tí èmi náà bá support ẹ with 5K náà, kò pọ̀ jù, àbí?
Ẹ̀gbọ́n mi, ṣé kò lè?
Kò sí bóyá fẹ́ ṣe anything síra wọn because I'm going with ₦6,000 nísìn. Tí má tẹ̀ fún ẹ 5K, ó máa kó 1K lọ́wọ́ mi. 1K tó dẹ̀ kú yìí máa fi ra petrol sí generator mi ní workshop. So jẹ́ kí èmi ṣì jẹ́ di 1K mú 5,000 tí wọ́n rí yẹn, èmi náà máa fi support owó náà. So fi kún owó tó wà lọ́wọ́ yẹn.
Lọ́nà 10K mo rí.
10K ni o ti rí. Ẹ ó ti wà okay now. So mo sọ pé fọ toilet yẹn because bó ṣe ń rìn gbogbo passage yẹn dà.
Mo máa need help lórí exam tí mo fẹ́ ṣe.
Ah, báwo ló ṣe ní ìdọ́kùn? O fẹ́ ṣe exam, wá kàwé ni nà.
Definitely mo máa kàwé, but exam yẹn owó ẹ̀ ò tí pé, ó dẹ̀ ti fẹ́ close.
Báyọ̀nlé, wo ẹlẹ́dàá ẹ̀rí mi o, kò sí much lọ́wọ́ mi. Tó bá wà lọ́wọ́ mi ni, ìwọ náà mọ̀ pé máa fún ẹ.
Ah, mo mọ̀, but ṣé o lè bá mi bèrè lọ́wọ́ àǹtí ẹ̀ ni?
Àǹtí mi àbí kí ló sọ? Ah, wọ́n mo lè béèrè lọ́wọ́ wọn. Issue owó last time yẹn ó ṣì wà nílẹ̀, kò tí ì yanjú. Kò lè work.
Baby, jọ̀ọ́, mo bá wọn alternative ni o, jọ̀ọ́, please, please.
Okay, tí n bá bẹ wá 10K, ṣé wàá manage ẹ̀?
Máa manage ẹ̀, máa dé appreciate it.
Alright, I'll work on it.
Oh, that's my baby. So, thank you so much.
You're welcome.
Love of my life. My everything.
Ó bẹ̀rẹ̀.
Hey, Sarah, what's up?
Ah, hi, ẹ káàsán.
Káàsán, ṣé wàá pa?
Oh, wow.
Bùsọ́lá ńkọ́?
She's inside. Mo lè bá yín pè wọ́n wá.
Okay, ó ṣe.
All right.
Hey, what's up?
Ṣé wàá okay? Kí ló dé lọ ṣiṣẹ́ yìí?
Mo wá ń bíṣẹ́, mo kàn sáré wá rí ẹ náà ni. Mo kàn fẹ́ drop kíní kan kí n padà síbi iṣẹ́ ni.
Oh, thank you.
You're welcome.
Ẹ jẹ́ mo padà lọ ibi iṣẹ́, máa pẹ́ náà.
All right, dear.
Busayo, later now.
Okay.
20,000. So happy. Ah! Ọmọ, I'm the happiest girl on earth.
Why?
Because sórí owó tí Báyọ̀lé fún mi, mo appreciate ẹ̀ ju owó tí Bólú fún mi lọ. Because èmi fúnra mi mọ̀ pé tí má mọ ibi tí Báyọ̀ ti lọ hustle owó yìí, màá feel pity fún. Oṣù tí ẹ̀ tí ìparí ta máa sọ pé bóyá ó yọnu salary ẹ̀ wá fún mi nìyà. And Bólú, Bólú, Bólú ní in abundance, ó kàn máa yọ iye tó bá òun kó fún mi ni. Ah, ọmọ, I'm happy. I am 20K. Ah, no, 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 ó yẹ kí n pè é.
Ojú kọ́ ní ìfẹ́, inú ọkàn máa ló ń gbé. Ọ̀rọ̀ ìfẹ́ tipátipá kọ́, tọmọdé bá ṣe.
Táyọ̀ darling. Mo wà okay o, ṣé débi iṣẹ́? Mo fẹ́ sọ pé o ṣé gan ni, mo really appreciate owó tó fún mi. God bless you. I'm so happy, inú mi dùn gan. Ọlọ́run á múnú tiẹ̀ náà dùn. O ṣé dear, I love you. Okay, bye.
I go love o.
A bẹ̀rẹ̀, ìwọ bẹ̀rẹ̀ tiẹ̀ nìyẹn.
Ṣé lórí 20K yìí náà?
Jọ o, jọ tóbi Ọlọ́run, jọ tóbi Ọlọ́run.
It's okay.
Báyọ̀ ńlẹ̀, Báyọ̀ ńlẹ̀ o. Ojú kọ́ ní ìfẹ́, inú ọkàn máa ló ń gbé. Ọ̀rọ̀ ìfẹ́ tipátipá kọ́, tọmọdé bá ṣe ìmọ̀ tán wá ní.
Ògúndá àtògbè, àwọn méjèèjì ní ìpìlẹ̀ Ògúndá dìde. Arápá níka, òkùnkùn nìka ṣe ìka nìka ìjà oníwo síwo. Adándáná máa dán ọlọ́fun àsán onígèdè lèyìn kan ọmọ onífun. Ọ̀pẹ́ rẹ̀ ló gbé pè wálé ayé. Àwọn mẹ́jẹ̀ẹ̀jọ ni wọ́n kóra wọn jọ, wọ́n láwọn lọ bòtú fẹ̀jẹ́. Ọ̀rúnmìlà ní irọ́ ni wọ́n pa ọ́ nímọ̀ àwọn ò lè tọ́. Ó nítorí tásí bá wọnú eku ìmẹ̀kọ atúká, èmi ọmọ fìmọ̀ tú wọn ká, èmi ọmọ fìmọ̀ tú wọn jẹ, asín dí atúmọ̀ mọ̀mọ́ ńlẹ̀. Pẹ̀lẹ́ níta ẹ ẹ lára ẹ. Ẹ wò mí wò, ṣé ẹ rí gbogbo ohun tí mo ti ṣe fún yìí, kò tún jalè mọ́. Èmi ẹ̀ mọ̀ sọ bẹ́ẹ̀. Mo jogún ẹ̀ lọ́wọ́ bàbá mi ni. Bẹ́ẹ̀ ni, kò jalè mọ́ bó ṣe wà. Bẹ́ẹ̀ ni.
Torí gbogbo bí ṣe wà lókè òkun, wọ́n kàn ń pè mí. Bó ṣe ń kó góòlù ta ló ń kó gbogbo ewu property wa ta. Èyí tó tiẹ̀ pa bàbá rẹ̀, owó cooperative èyí tí àwọn ẹgbẹ́ ìyàwó mi tí wọ́n jọ ẹ ṣáà mọ àwọn ṣúṣú wọ̀nyí, gbogbo owó yẹn pátá.
Bàbá, kò ń ṣe owó kékeré o, àwọn owó ńláńlá, owó cooperative. Mo dẹ̀ mọ̀ pé ọkùnrin ló máa ń kó fún.
Àtòun kò fọkùnrin o, àti kò kó fọkùnrin o. Ṣé ẹ rí ẹwà tóun àti ẹ tí ń kówó fún àjàtúkà báyìí ní tàgbáàrin mo fọ̀rọ̀ wọn ṣe. Bí wọ́n bá ń pàdé, bí kan bá ti gba bí kan gba bí ni wọn ò tún pàdé mọ́. Kí lẹ fi ń ṣe èrè ogun ní? Kí lẹ fi ń ṣe bí orí bá mi káìlà, bá mi káìlà ń bẹnu ní orí wọn ń bẹ́ ń ta ogun là ń pè bẹ́ẹ̀.
Ojú kọ́ ní ìfẹ́ ọ, inú ọkàn máa ló ń gbé. Ọ̀rọ̀ ìfẹ́ tipátipá kọ́, bọ́mọdé bá ṣe ìmọ̀ tán wá ní mọ̀ ṣàwọn.
You know I love you so much.
Sure.
Oh, you know it.
Very well.
And I really appreciate what you've been doing so far, so good.
Tí mo bá ṣe fún ẹ, ta ni mo fẹ́ ṣe fún?
Yeah, darling. Ọkàn dùn mọ́ mi nínú ni. But nǹkan kan ló kàn ń yà mí lẹ́nu náà rẹ̀, babe. Mo ti ń bira mi lọ́rọ̀ yìí, mo ríra mi bí mo ṣe ní kí n bí ẹ.
Kí nìyẹn?
Mi mọ báwo mo ti sọ. Mo mọ reason tó máa fi ń ṣe nǹkan bí àfọwọ́rá, bí kéèyàn mú kan bí kan mú sí i.
Kí ló mean by àfọwọ́rá?
Ó jẹ́ kó ti understand now, babe. Bí kéèyàn fi máa jalè àbí nǹkan kan.
Really? Má sọ fún mi pé owó tó ń wá lọ́jọ́ yẹn, o believe pé mi ni mo mú.
Babe, téèyàn bá rìn gbègbè rọ, wọn kì í pa mọ́.
Really? Ṣé o mú mi wá síbí bá láti wá insult mi ni? Because I don't get.
Don't get it twisted. Mo wá insult ẹ.
Mo kàn ń try àti sọ fún ẹ pé kò dáa kéèyàn máa jalè, ó jẹ́ kó ti yé ẹ náà.
Báyọ̀lé, ṣé mo pé owó tí mo kó fún ẹ lọ́jọ́ yẹn, nínú báàgì àǹtí mi ni mo ti kọ̀.
Yé!
Kí ló ṣẹlẹ̀?
Kí ló tó lọ jí nínú báàgì àǹtí ẹ̀?
Torí tiẹ̀ náà.
Torí tèmi? Kò lè jẹ́ torí tèmi. Ah, ṣé èmi mọ̀ pé inú báàgì àǹtí ẹ̀ ló ti lọ jí owó ni?
For the fact pé o sọ fún mi pé kí n wá all means kí n fi wá owó yẹn fún ẹ. Èmi náà dẹ̀ lọ sí extra mile láti wá owó yẹn fún ẹ. Nísìnyí mo kó owó yẹn fún ẹ tán, o lè fẹ́ fi ṣe nǹkan tó fẹ́ fi ṣe tán. Ó wá ní mò ń ṣàfọwọ́rà àbí mò ń jalè. I don't get you.
Tí bá sọ fún mi pé kó wá any means, mo ò sọ pé kó lọ jalè. Probably o lè rí iṣẹ́ kan tó kọ lè ṣe tó lè fi raise owó, as simple as that.
Really? O gbàgbé pé student ni mi? Àbí èmi ń ṣiṣẹ́ ní bank? Ibo ló expect kí ti rówó fún ẹ náà?
Student máa náwó o. Man, babe, in that case, mo rò bí èmi àti ẹ lè fẹ́ra mọ́ o.
Òun ṣáà ń wá ọ̀nà àti sílẹ̀ o.
Cause tá bá fẹ́ra sílé, ìdá kan máa jí owó nu wallet mi.
Gbogbo àlùmọ̀kọ́rọ́ yìí tó ń dá nítorí kò lè fi sílẹ̀ ní ìfẹ́ tó lè gbà kú ìfẹ́ kó
Or táwọn neighbors wa bá jáde, kó lọ máa wọnú ilé wọn lọ máa jalè. Amen, kò lè work. Mo ní lè ṣe irú nǹkan bẹ́ẹ̀.
Owó ọkùnrin máa burú o.
ṣóun máa ẹ̀yàn
Ìgbà tó ní ìdòwò mo bẹ́ẹ̀ wá jáde, mo ṣe everything láti owó yẹn fún ẹ. Mo kó fún ẹ tán.
àmọ́
Now is the right time for you to tell me pé o ò lè ṣe pẹ̀lú mi àbí o ò lè fẹ́ o lè. Ìwọ ti gbàgbé. Wo, jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Egungun tá a bá so máa já lọ́rùn báyìí, kò sí ìyálà ìjà anybody tó lè yọ lọ́rùn ẹ̀.
Story tó ẹ̀ṣẹ̀ sọ tó ń sìn tí gbogbo àtajá nìyẹn. This is me and you, Báyọ̀nlé àti Wùnmí.
O mọ̀ pé ìwọ lajá, èmi gangan ní egungun. Mo dẹ̀ ti wà lọ́rùn ẹ̀, mo dẹ̀ ti di ìyálà ìjà anybody.
Ìyá ìjà anybody mo sọ ayọ̀ mi lọ́rùn.
Wùnmí, fara ẹ balẹ̀, mo ò kí ń ṣajá, ó lè jẹ́ gungun ìtòrò tí accept láti jẹ́ gungun, èmi ò kí ń ṣajá, ó ti gbọ́.
Sooner or later, wàá gbà pàjá nìyẹn. Let me tell you, and you're going nowhere. Rubbish.
Èyí kí n fẹ́ ọ lè.
Ọ̀rẹ́, kí ló ṣẹlẹ̀? Ààrẹ ń school ẹnjọ́ mẹ́ta, ṣé ò sí?
Kì í ṣàbí mi jàre. I've been busy.
Busy?
Òun ló fà á.
You are busy. Busy, busy, busy all the time. O ò dẹ̀ wá sí school, o ò ṣe lecture. Ó dẹ̀ mọ̀ pé very soon exam ma start. Báwo ló fẹ́ make it? Just, I don't understand.
Mo mọ̀, but màá wá sí school ní Monday or Tuesday, I guess.
Anytime tó bá ṣàwùwọ̀ ni wọ́n wá sí school tí ẹ̀ ṣá.
Is there anything I need to catch up with?
Anyway, bá a ṣe rẹ́ ń school, a ní ká check ẹ̀ ká bó ṣe wà, ṣó wà ókè ṣá.
Eh? Alright, so what's up? What's new?
Nothing, nothing, nothing much. A kàn ní ká wá check ẹ ni. O mọ̀ pé àwa náà lọ̀rẹ́ ẹ̀ tó ní school. So we decide to come and check on you.
Mo.
Bùsáyọ̀!
Bùsáyọ̀!
Bùsáyọ̀! Kí ló ń ṣe ẹ́?
Bùsáyọ̀!
Bùsáyọ̀! Ah! Ah! Yeah! Daddy, crisis yẹn tún ti ṣẹlẹ̀ ooo! Tún ti jẹ́ ooo!
Kí ló ṣẹlẹ̀?
Crisis yẹn.
Kí ló ṣẹlẹ̀?
Àmọ́ kan tó ṣẹlẹ̀, ó kàn sáré ṣubú nísìnyí. Bùsáyọ̀!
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 Ó dẹ̀ wá ṣẹlẹ̀ dúró. Lọ́wọ́ nínú lọ́mú sí wá fún mi.
Ṣe ṣubú.
Bùsáyọ̀! Hold on, má worry, má worry. Kó dẹ̀ mú yọ̀ sí náà wá. Bùsáyọ̀, easy. Down now.
Uncle Bolu, ẹ káàsán.
Ìyá Bùsáyọ̀, báwo ni?
Fine, thank you. Báwo ni iṣẹ́? Okay, I want to ask you.
Kí ni ẹ?
Kí lẹ wish láti get sister mi fún birthday wọn?
Well, actually, nǹkan tí èmi àti ọ̀rẹ́ mi been discussing yẹn. And plans tèmi ní ni wípé maybe ká lọ fún dinner, the early hours of the day, ká lọ fún dinner ní Radisson Blu or Orientals for about 50 people. Then after that, mo ní ọ̀rẹ́ kan ó ní beach bar ní Elegushi, that's 100% bar, and he's my very good friend. Sure me. So mo rò from the dinner straight to the beach, kako, everybody should just have fun.
Ẹ ti fẹ́ dànùdànù. Ṣẹ́rí, Bible ní kẹ́ rà fún birthday gift wọn.
What? Bible? As in Bible?
Nǹkan tí wọ́n sọ pé àwọn fẹ́ nìyẹn. So you have to get it. Ṣé ti gbọ́?
Busayo, ṣé kò ń ṣe pé òun try láti trick me or something?
Ṣé mo fún yín lóforí ni? Ẹ wo, nǹkan tó fẹ́ nìyẹn o. Bible ní kẹ́ra.
It's alright, no problem. Mo ti gbọ́. Thank you very much. Huh?
Okay. Ó dàbọ̀.
Ọ̀rẹ́ mi gbọ́dọ̀ àdéhùn kan ń sọ̀rọ̀ tá lẹ́ni tó ń bá sọ̀rọ̀ tẹ́kọ̀ọ́ ń wò.
Àbúrò ìyàwó mi ló pè mí. I mean, nǹkan tá a ṣe ń discuss pé ká lọ sí dinner, from dinner ká lọ sí 100% bar ní Elegushi, ká everybody wá okay. And the funniest thing is, guess nǹkan tẹ́ kún fẹ́ fún birthday.
Kí ló ń fẹ́?
Mo sọ pé nǹkan tẹ́gbọ́n òun fẹ́ ni Bible.
Bible? Ah, Bíbélì mímọ́. Ah, ó ti dẹ́ sí òní kí ló fi Bible ṣe?
Ọ̀rẹ́ mi lami lóye, kò yé mi náà nù.
Bible. Ah, wá, olóhùn ní di Bible, àbúrò ló ní kó ra Bible fún un. Má gọrẹ, lè fi olè fi ẹgẹ́ ní àti ẹ̀ náà ra Bible fún náà, Bible lọ sí ìgboro ká lọ get Bible ká lọ kó fún un.
Kára Bible.
Ẹ náà padà sẹ́yìn.
Kò sọ ara Bible. Tó yẹ kí Bible lọ̀rọ̀ yẹn gbà. Ara Bible.
Má torí dúdú ọsàn kò gbàgbé iṣẹ́ tó bó ṣe
Àǹtí mi, at last, ìgbín Uncle Bolu tẹnumọ́gi ogun.
What do you mean?
It's obvious that Uncle Bolu has won your heart. Anyway, engagement list tí Daddy sent sórí email mi, so I had to go print it out. Only me.
Ta ni ẹ? Ta ló ń fòkúta kan géètì? Mo fẹ́ kú mẹ́ta kọ́, mo fara gùdùgà nísàlẹ̀ odò mo fi kọ́. Kásọ̀ Olúwẹ̀rí ló lupa tiẹ̀ tó la, mosquito lupa tiẹ̀ kò la, ayán lupa tiẹ̀ ó ra, àmọ́ Olúwẹ̀rí ipò Olúwẹ̀rí kọ́ ni kò la. Ọjà rẹ̀ kọ́.
Wọ́n sí nílé.
Ẹ́ wọ́n sì lé àwọn ọmọ rẹ̀ ńkọ́?
Àwọn wà nílé.
Wọ́n wà nílé. Ó yá, pẹ́ ìdà wọ́n máa lọ́tẹ̀.
Ẹ jẹ́ n lọ sọ fún wọn.
Ẹ padà bọ̀ síbẹ̀. Ẹ kí n ṣe ẹ òrí mú èrò nìyàn wọ́n máa sọ fún ara àbàrè Olúwa sápẹ́ ọ̀la láti Ìjẹ̀bú ó máa sọ fún ọ̀rẹ́ nìyàn dán báwo ni lè lọ. Agbègbè àgbèkúá àgbèkúá agbègbè kùá agbègbè ní sàwọn gbẹgbẹgbẹ. Ifá mi ò ré léèwé o, àmọ́ fá mi gboyìnbó rẹ̀ mi o. Ah, Ifá mi ò ré léèwé Ìjẹ̀bú, Ifá mi gboyìnbó rẹ̀ mi o. Wàláì tálá, I'm not joking, Ifá mi gbọ́ broken. Ìbà alálá o, ìbà alásá, ìbà jèrò. Mo jú bàbá ẹni tó gbé balẹ̀ mi lọ́wọ́, mo dá fẹ́lẹ́dùmarè. Ayin. Ifá mi ò ré léèwé, àmọ́ fá mi gbòyìnbó Ìjẹ̀bú o. Báwo ẹ kọ́?
Wọ́n rìnrìn àjò sà.
Wọ́n rìnrìn àjò. Ifá ti sọ wá. Ìbà jíròkó, ìbà jíròkó, ìbà jíròkó. Mi ò ní kọ́lọ́kọ́ má roko. Ìbà jírọ̀dọ̀, ìbà jírọ̀dọ̀, ìní kọ́lọ́dọ̀ má rọ̀dọ̀. Ìbà Elédùmarè, ìbà yẹ fún bí o, ìbà bàbá fún bí o. Ọmọ olùkọ́ sàtọ̀ ọmọ olùkọ́ olùkọ́ bẹ́ẹ̀ lè jẹ́ ọmọ mẹ́rin ọmọ rẹ̀ gbẹ́nu gboko bẹ́ẹ̀ náà rẹ̀ gbẹ́dọ̀nà kó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gbọmọ dání ọ̀dání kéke. Ọmọ rẹ̀ gbùdọ̀ ọmọ àjàká náà wòye nílì iṣan ẹrẹ mọ́. Mo dáàbò wọn o bàbá, mo dáàbò wọn o. Mo kí òbí mi tóbi mi sáyé, wọ́n kọ́ mi lọ́nà ṣẹ̀ṣẹ̀, wọ́n fẹ́ kí n ṣègbè o. Ó iwájú ọ̀pọ̀ ọgbọ́n olùmọ̀ lọ́tún olùmọ̀ lọ́sì, àárín ọ̀pọ̀ ọ̀tá má fi péré bá fọ̀pọ̀lọpọ̀ pọ̀ òun. Mo dáàbò wọn o. Ẹ wo, ẹ tẹ̀tí bẹ́lẹ̀ kẹjẹ kẹ́ gbóhùn lẹ́nu àwọ̀ nítorí sọ fọ àrùn parapara èmi ṣe ọmọ ẹ. Ẹbọ kàǹkà òun rà má gbé o. Ẹbọ kàǹkà rẹ̀ jẹ́ sọ fọ ká bẹ̀rẹ̀ ètùtù o máa last ẹni for 3 days, and dédé 3 days o máa last ẹni for yẹn.
Inú ilé ẹ̀ má máa gbé o, kí má máa jẹ, kí mẹ́mẹ́ mú, kí má máa ṣáwà, kí má máa ṣe dédé má ṣe. Ẹ wò lè ṣe kókó níbẹ̀ sọ̀fọ̀ jẹ́ irú àwọn apá yìí ó lè máa yè wọn o tó sọ̀fọ̀ òyìnbó ló ń wa. Àwọn apá yìí òun rán pè ní epilepsy. Nítorí pé ifá mi ò rè léèwé àmọ́ fámi gbóyìnbó yẹ̀mí o. Wàláì tàlẹ́, I'm not joking. Ifá mi gbọ́ broken, ọ̀rẹ́kùn mi speaking. Ifá mi ò rè lé àmọ́ fámi gbóyìnbó jẹ̀bú o. Bàbá ṣètùtù rẹ̀gbẹ̀ bá rẹ̀gbẹ̀, rẹ̀gbẹ̀ bá rẹ̀gbẹ̀, nítorí sọ́pọ̀ dífá fún àwọn bàbá mi ẹlẹ́yẹ tí wọ́n sopọ̀ mọ́mọ́ màmá mi ẹlẹ́yẹ. Wọ́n ní wípé mo fi gbá, mo bá wọn lọ, mo bá pẹ̀lẹ́, mo bá wọn lọ. Adífá fún àwọn ẹlẹ́yẹ tí wọ́n jí láàárọ̀ tán fẹ́ jí ìlú pékéké. Adífá fún wọn, wọ́n tún lọ lálẹ́, wọ́n tún fẹ́ jí ìlú kọ̀ọ̀kọ̀ọ̀kan. Bó ṣe má jẹ́rìí yẹn tó sọ fún kọ́nfàmù wa apá tuntun ti wéré tó ń dúró náà wá gbá o.
Wo bàbá, káwọn àbúrò mi ṣe àtìyá, gbogbo nǹkan tẹ́ bá ti lè fẹ́ ṣe náà ni kẹ́ ṣe.
Bí mi ṣe sọ síwájú, ẹ ṣọ ẹ ní yàrá mi máa mú sí nítorí sọ pé bẹ̀rẹ̀ àpá ti bẹ̀rẹ̀ ètò.
Thomas! Mo wá bí. Mú wọn lọ sí visitors room.
Ẹ má dúró wá bọ́ síbẹ̀.
Ah, bàbá.
Ẹ dúró bẹ́ẹ̀. Ẹ hallelujah o. Ah, hallelujah jọ.
Hallelujah, bàbá.
Ah, ẹ jọ madam, ọ̀dọ̀ mi ló mẹ́mẹ́ sùn dán.
Bẹ́ẹ̀ bá fẹ́ sà.
Ah, ah, ẹ wò bàbá, ṣe rí jíjẹ mímu yín, ìrọ̀rùn ló bá.
Ah ah, wọ́n lè mẹ́nu rẹ̀ tí mo sọ fún kó mẹ́nu rẹ̀ gbẹ́nu sí, no be poison o. Tí mo sọ fún ọ̀pọ̀lọpọ̀ àrè máa ní poison, ẹ̀yin tèmi ẹ má fún mi poison o. Ọ̀yá ìdè gbégbé níta wọn gbégbé, ọ̀kàmàlàgbò níta wọn òpèlè, báwo bá dìde àwọn máa rìn.
Ẹ ṣé inú mi ó dà bàbá ẹ mọ̀ bọ̀.
Ifá mi ò ró léèwé àmọ́ fámi gbòyìnbó jẹ̀gbó. Ara rẹ̀ àyà àìsàn máa ṣe ẹ́. Mo kọ́ rẹ̀ sẹ̀ díà. Ẹmúrété, ẹmúrété, ẹmúrété o, ẹmúrété, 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 ẹmúrété táwọn olóyìnbó ń pè ní Fly Emirates. Ó gbéra kúrò ní Amẹ́ríkà, ó lóun ń bọ̀ ní Nàìjíríà, àmọ́ Nàìjíríà ò gbà, ó wá padà, ó ní stop over. Ìgbà tó dé Dubai, ó yà lọ́dọ̀ Alájí Abana, èèyàn níná lówó, ó kúrò níbẹ̀, ó lọ́dọ̀ Kẹ́sì lòún gbà, èèyàn yànyà, ó kúrò níbẹ̀, ó gba ọ̀dọ̀ Bígó Òmòlá, ó kúrò níbẹ̀, ó gba ọ̀dọ̀ AY Timber, nítorí pé tẹ́bẹ́tẹ́bẹ́ níta wọn gbẹ́gbẹ́, ọ̀gbẹ̀gbẹ̀ máa pò níta wọn òrìṣà, bòrìṣà bá kọ́ ní orílà bá sápè. Mọ́ rẹ wá ọwọ́ sí, ọwọ́ sí. Ìpàdé. Odidi sùpàwà dán.
Rárá sir.
Odidi sùpàjìn.
No, sir.
Jẹ́ ọmọ kárọ̀tì.
Bẹ́ẹ̀ni sir.
O máa ń jẹ́ cucumber.
Yes.
You know cucumber? Ah, ọmọ sọ fún fruit wa. Àwọn ọdẹ sọ fún ìmọ̀ rẹ̀ kí ìdè kó ìdí sùpàjìn.
Ah, torí mi ò tí rí taste mi.
Abalajọ mo ṣáà mo sọ fọ kí yóò kó ní dédé ẹ bọra àgbé níwájú ká àgbé lẹ́yìn, ó ti jẹ́ sọ fọ kí àìsàn yẹn ti lọ. Ó sọ fọ owó yìí ní tasty. O máa ń jẹ́ tasty fried chicken dán.
Bẹ́ẹ̀ni.
Ah! Ọdẹ fọ fọrẹ mo dáàbò rẹ. O ń jẹ́ tasty fried chicken. Ẹ o máa ń jẹ́ Mr Biggs. Ah! O mẹ́nu rẹ̀ gan o. O máa ń jẹ́ pizza. Domino pizza. Àárẹ̀ mo tún fọ́ ọmọdé máa fọ́. Ẹ máa gbé lọ sí kì í kọ́. O tún jẹ́ yẹn.
Yes, sir.
O máa ń jẹ́ àní emperor eatery. Ah! O máa ń la ice cream, wọ́n máa fi onígi sí. Ààrẹ ọmọdé jọ ọmọ Pasuma. Ìsọfọ arábíà Pasuma làgàtà. Ó yà mo gbórin dé o, mo gbórin dé o, èmi ọmọ bá fún mi ló ń pè èdè ọmọ dáadáa.
Mo mọ̀ bọ̀ orin yẹn ti pẹ́ díẹ̀.
Ah! Orin yẹn ti pẹ́, goodness and mercy wà níta náà. Ọmọ òṣùpá ìsọfọ ìgbà tí mo kọ́ ọmọ bàbá wọ́n gbé mi ṣeré ọmọ yẹn náà. Àmọ́ mo ti dúpẹ́ náà Ọlọ́run, dúpẹ́ náà wọ́n fa nítorí sọfọ ó ṣe kiri, ó ti gbé orí rẹ̀, ti gbé aláwòrè, ó ti gbé kọ ẹ̀ tó sọfọ nílé ìbànú agbára wọ́n lè ṣe kiri, wọ́n lè ṣe kan nìyẹn. Awara ní agbára nínú a gbọ́dọ̀ ṣe kiri, a gbọ́dọ̀ mẹ́nu ẹ̀ ká kọ́ńtúrò gbẹ́nu sí, no be poison. Èsùn wọn á lè là Èsùn wa lè gbẹnu sí, èsùn wa lè tẹnubọ̀. Bó ṣe rí ẹni tó sọ fún mi ti sin gbẹrẹ àwọn kíkú máa polòdì mi o, kíkú máa polòdì mi tó fi dẹ́rọ ọmọ o. Ó kọ̀ rẹ̀ tirẹ̀ o. Tó gbọ́, fọkàn rẹ̀ balẹ̀. Ìmọ̀ àdùpẹ́ dé ẹlẹ́dàá rẹ̀ mu, dé ẹlẹ́dàá rẹ̀ mu. Amúdédé ọ̀rọ̀ rẹ̀ wà nílẹ̀ o. Ó gbọ́dọ̀ bá ẹ̀dá ènìyàn sọ o. It's gonna be a secret between me and you. Kí n sọ?
It's gonna be a secret between you and I.
That just it. I want you to take that. That very, very important. It's gonna be a, this. You don't tell your friend what I say. Don't even someone who's very close to you. I mean to your heart, like your dad and your mom. You don't do what?
Mo ti gbọ́, sir.
Don't tell them anything because bó ṣe mú èmi fún mi gbọ́ broken. Wallahi ta'ala, I'm not joking. I'm telling you the reality. Just if you tell them that everything is clearly ridiculous. I don't want to do that. Okay?
Bẹ́ẹ̀ni, sir.
Promise? I say promise? Oh, sure. That's a promise. It's gonna be a promise between you. You tell nobody. Mo adi alẹ́ yàrá fi sọ ọrùn ẹ fi mi sí kó máa bọ̀ níbẹ̀. Kápá dídè ètò ìbẹ̀rẹ̀ òtún máa mẹnu rẹ̀ kí n sọ wàá ṣe kiri.
Mo ti gbọ́, sir.
It's gonna mẹnu ẹ̀ sí mẹnu ẹ̀.
Sorry?
You're gonna mẹnu ẹ̀.
Mẹ́nu ẹ̀.
You mẹnu ẹ̀ everybody. Ẹja ò dédé kú, ikú ló mẹ́ja kákò. Agbórí apá, agbórí ẹsẹ̀ lódì karahun tẹ à ń pè ní karahun ìjàpá. Adífáfù ìṣàsùn táwọn èèyàn pẹ́ràn tí wọ́n sọ di àṣejẹ́ àṣejẹ́, ikú kórè kọjá, àrùn kórè kọjá. Gbogbo ohun tá a bá ṣe fún ọ lónìí, abẹ́ lára mu o. Dédé irun àbá má ṣe lè ní abẹ́ lára mu o. Dédé àrùn rè bá níwájú rè lẹ́yìn, dédé náà rè má kúrò o. Nítorí lọ́bọ̀ àwọn ẹlẹ́yẹ wọ́n júbà, wọ́n ní bàbá fẹ́ yẹ bẹ́lẹ́yẹ ẹlẹ́yẹ àgbọ̀. Ó dífá fún jẹ̀gbẹ̀ ìgbà tí jẹ̀gbẹ̀ ti kọ́ lẹ́rùn bọ̀ lé ayé, ó yà ó ní ògbìgbọ̀ngbọ̀rì o, ikú kó wá mú rè kúrò lórí mi, ògbìgbọ̀ngbọ̀rì ó yá má jẹ kó bá tún jẹ dédé rò jẹ́ lẹ́ni o. Àṣekiri àbọ̀ ní ara mu o, abẹ́rẹ́ dàrẹ́ lé o, kó tí ń jẹ má sọ fún àṣẹ àṣẹ ó yá. Alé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  balẹ̀ ò bá lẹ́ ọmọ ò ní sùn, bílẹ̀ ò bá mọ́ bàbá ò ní roko. Adífá fún pẹ̀tẹ̀ tó lóun fẹ́ lọ ṣàwọ̀ ìjẹ̀rẹ̀, ó dọ́dọ̀ ìjẹ̀rẹ̀, ó ní kó máa lé gbogbo tó bá ti ṣe lónìí déédéé bí ò bá jẹ́ sí. Ó yá àrùn wárápá jáde, ìfẹ́ nílé rẹ̀ o, àrùn wárápá jáde. Ó yá musẹ̀nu musẹ̀nu. Ebi ò pọmọ ọmọ ọmọ, orí bàbá sunwọ̀n bàbá ọmọ, orí yèyé sunwọ̀n yèyé ọmọ. Àdìbá fún ọ̀rẹ́ mi jẹ́ tí ìdáwọ̀ lé awágbé okú ohun ònẹ ó ṣe ó yà jùlọ jùlọ jùlọ, má yẹ kó dúró. Àṣẹ ọ̀yá gbọdẹ bó ṣe ń jẹ́ mi ò béèrè jẹ́jẹ́ tán òun ní jẹ́ tán nínú gbá. Ọ̀yá imú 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 ìdá ìdààmú ìdààmú.
Ṣé kí n máa jẹ́ lọ? Bàbá.
Jíjẹ jíjẹ là ń jẹran nílé bá, mímu mímu là ń mu ọtí nílé bá, ibẹ̀ bá ní tọ́tí sílẹ̀, ibẹ̀ la gbé ríre. Ìrì ajẹ́ tiẹ̀ o, ìrì ajẹ́ tiẹ̀ o. Wà rí bá ti ṣe wà rọ́nà gbègbà. Ó dín bá fún ògbèyẹ̀kù tí ń ṣe bàbá àmúlù orí ọgbó orí àtọ ifá bí ẹ ṣe bàbá lórí wọn. Láwọn yóò ó wò ó kúpi. Láwọn yóò ó wò ó kúpi. Apá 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 adífá fún apá níjọmọ apá rẹ̀ gángan. Arẹ́sẹ̀ arẹ́sẹ̀ òun ní ìjà arẹ́sẹ̀ jábàtà. Adífá fún Ṣọ̀ún Ògúnlọ́lá tí ìjọmọ bíbí inú ọmọ ògbòrògbòrògùn. Olóhùn fẹ́ lọ bá ògbórí ẹlẹ́mọ̀ṣọ́jà, wọ́n ní kó má lọ. Ó ní kó bá débẹ̀ òun á pa wọ́n, òun á pa wọ́n. Ó lọ ó bọ̀, Ṣọ̀ún Ògúnmọ́lá ò dúró síbẹ̀ tán. Ó lóun lọ, wọ́n ní kó má lọ. Ta ló fẹ́ lọ bájà? Ó lóun ó má dìpẹ̀ mọ́lẹ̀, òun fẹ́ lọ bájà ṣáà ti jẹ́ ní ìjà. Wọ́n ní à ó lóun máa wọ́n méjèèjì. Ó ní ṣíwó ṣíwúṣọ ṣíwúṣọ ṣíwọ́ká ṣíwọ́ká. Ó rá ètùtù Bùsàyọ̀ máa gbọ́ o, déjú rẹ o, má làjú nítorí sọ fún àsìkò tító. Dédé àìsàn rẹ̀ lára rẹ̀, dédé náà wá ṣe kiri, àmàlẹ́ jáde. Má làjú o, tó o ti gbọ́. Àrùn mo pè, àrùn mo pè, àìsàn, àìsàn, Àìsàn bọ́mọdé bá níbà, wọ́n á ní kó ṣe kí ni, kó gbọ́ ọ̀dọ̀ dókítà lọ, afúnlábẹ́rẹ́, ibà lọ. Bàgbàlagbà bá ní typhoid, wọ́n á ní kó gba ọ̀dọ̀ olùṣègùn ìbílẹ̀ lọ, wọ́n á fún lómi ọ̀pẹ mu, typhoid á lọ. Ó yá, èrìgì àlọ́, babaláwo fẹ́ lọ mẹ́nu ẹ̀ o. Èrìgì àlọ́, babaláwo fẹ́ lọ mẹ́nu ẹ̀, nítorí ẹni tó bá mú gbó ní gbó ń pa. Èrìgì àlọ́, babaláwo fẹ́ lọ mẹ́nu ẹ̀ o. Èrìgì àlọ́, má làjú o. Busa yìí kò dejú rẹ o, ìdojú rẹ tó ń sọ fún ọ̀nìyàn sí dínkù yẹ́yẹ́ ńlá o, tó nìyẹn má ṣe yẹ́yẹ́ kó bá ti díjú kó bá ti ń gbọ́ ọmọ má ṣe yẹ́yẹ́ yẹ́yẹ́ yẹ́yẹ́, nítorí sọ fún àìsàn má jáde. Ó yá, àwọn lọ. Èrìgì àlọ́, bàbá fẹ́ lọ mẹ́nu ẹ̀ o. Èrìgì àlọ́.
Kí lè tẹ́lẹ̀ sí?
N fẹ́ mẹ́nu ẹ̀ o.
Ẹnu wo?
Jọ ọ̀gbẹ́ni Sunobi àtẹnu náà kí ṣẹlẹ̀ gbogbo ìgbàlá dúró, ìgbàlá dúró.
Ẹ kó sí lọ.
Bùsàyọ̀, ó jẹ́ kí bàbá ẹnu rẹ̀ kọ́ pẹ̀lú ọmọ ifá wípé ọgbẹ́ kí àwọn ọjọ́ kì kọ́mọdé ṣe ra má kò ṣe jẹ́kẹ́ babaláwo má fi babaláwo. Abana Shehu Abana Ọlá Shehu, ó dífá fún níná lọ́wọ́ èyí tí ń sọmọ rẹ̀ láàjẹ́, ó dífá fún kúkúrú kù èyí tí ń pariwo àkùkọ gàgàrà, ó ní kúkúrú kù. Ó dífá fún òdèrè kókò tí ń ṣe kúrúrú kúrúrú. Adífá fún ọ̀sọ́yìn ìyẹn tí ń sọ mọ́ rẹ̀ lẹ́àjẹ́. Adífá fún asín tí ń ṣe òun ló sọ pé sùtúsùtú wẹ̀wẹ̀, ẹ sá máa fẹ́ nu yọ̀ wí tèmi, ẹ̀gàn pé kóyin má dùn, sùtúsùtú wẹ̀wẹ̀, ẹ máa fi yọ̀ wí tèmi. Ẹ wọ́n ń pe fá, ẹ má pe fá lè ké o. Ó lè ṣe àwọn ọmọ rẹ̀ máa ṣe kọ́sítọ́mà. Ah, ó ti yé mi. Hello.
Hello.
Àìpẹ̀lẹ́ ẹ̀yà ogbó atọ́run ẹ àbúgbó ẹ sọ.
Kí n pẹ̀lẹ́. Mi ṣubú, mo wà ókè.
Ẹ má wọrí iṣẹ́ rí, ẹ jẹ́ kí n ja ẹ tán o. Ẹ má kúrò, ẹ má jẹ́ kí n kúrò wọn. Ṣé dédé kan ti ń pè ọ̀pẹ̀lẹ̀ àti dédé ẹbọ funfun rẹ̀ nílẹ̀yìn àti gbà mo fún ẹ o.
No, a ní láti jogún, ẹ̀yin lẹ máa ní láti wá kó nǹkan yẹn wá kó.
Kí n padà wá, ẹ̀yin yẹn lè pọ̀ sí. Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń bí mo ṣe ń bá sọ̀rọ̀ ẹ̀, mo nánà Ṣàgámù. Ẹ mọ́ Ṣàgámù bẹ̀rẹ̀ nísàlẹ̀ ọkọ̀ ìbílẹ̀ tí mo wọ́ ọmọ tó lè ṣàn. Ẹni làbẹ̀rẹ̀ mọ́tò yẹ fún mi, ọmọba fún mi. Mo ti ń lọ.
Ah, ẹ wá, ẹ jọ̀ọ́, ẹ wá. Bó tiẹ̀ jẹ́ fún 5 minutes ẹ̀ kan wá kankan tí ẹ rí yín.
Kí n ṣe kiri, kí n padà wá, ìyẹn pọ̀ síbù. Ẹ wẹ̀, ẹ má jẹ́ o. Wọ́n gbọ́ tọ́dọ̀ mi, mo ti gbọ́. Kẹ́wì.
Ẹ wá, olórí burúkú nìyí. Èmi ti mọ̀ pé ẹ ní wà. Gbogbo nǹkan tẹ̀ ń sọ ẹ máa padà sí yín lórí ni. Olóṣì ni yín, olè. Ẹ wò, máa wá yín. Ọjọ́ tí máa fojú rí yín face to face báyìí tí yín ta, máa fọlọ́pàá gbé yín, máa make sure pé ẹ rot nínú jail. Olórí burúkú àgbàlagbà. Olè! Olè olóṣì. Á padà sí yín lórí náà. Gbogbo nǹkan tẹ̀ ń sọ máa padà sí yín lórí lórúkọ Jésù. I cover myself and my family with the blood of Jesus. Olórí burúkú ni yín.
Ẹ lè wọkì fún ẹgbẹ́ sọ́mọ ifá mi gbọ́ broken kẹ́wì wà látàlá àná jókè. Tàdé àjà kémi tó padà kẹfì sáì mu sílẹ̀, èmi rè jẹ́ sọ́wọ́ àwọn iléeṣọ́ tí ń pè mí. Ó yá, ẹ máa fi ẹnu yọ̀ wí tèmi, ẹ̀gàn pé kò yín má dùn. Adífá fún kúkúrú kù tí ń sọmọ apá, ó ní apá kákáká ní sọmọ apá kákáká.
Tómísìn, lọ fún ìyá ta fún useless man. Every freaking thing tó bá tẹ́ ti máa yẹn, lọ kó jáde nínú ilé. Tó bá jẹ́ pé pin gan lórí nínú ìyá yẹn, lọ kó every sún kó dáná sun ní gbogbo ẹ̀. Ó sì wá bí ni.
Gbogbo ẹ̀ ní kò.
Wọlé lọ́jọ́.
Ọjọ́ tí bàbá mi bá mi ti mọ̀ pé
Àǹtí mi, kí ni wọ́n wá sọ báyìí?
Olórí burúkú ni bàbá yẹn. Ó lè ní tó bá ṣe gbogbo nǹkan tó tún ṣépè. Gbogbo èkó tó bá ṣe wọn máa padà sí lórúkọ Jésù.
Amen.
I cover this house with the blood of Jesus. I cover everybody in this house with the blood of Jesus.
Amen.
Lórúkọ Jésù, gbogbo nǹkan burúkú tí Mr. Smith bá fẹ́ ṣe kó máa padà sí wọn lórí ní lágbára Ọlọ́run. Back to sender. Holy Ghost fire in Jesus' name.
Ara ẹ jẹ́ ká jọ̀wọ́ ká jọ kíyèsí ara. Àìka nǹkan sí ní ọ̀nà ògùn. Kájọ fòye gbẹ́ ọ̀.
Bùsọ́lá, mo gbọ́n pa introduction tó fẹ́ ṣe. Ó dùn mí gan-an nítorí o ever sọ fún mi pé o ní ẹlòmíì tó love.
Really, I'm sorry. Mi ò mean ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Honestly, mi mean láti jilt ẹ̀. Ó kàn jẹ́ pé gbogbo test tí mo ṣe fún wa àti Bólú, gbogbo ẹ̀ ló ń fail. Ìwọ náà ò dẹ̀ live up to my expectations. I'm really sorry. Mi ò mean láti hurt ẹ in any way.
Anyway, bọ̀dá mi sọ fún mi, èmi ni mo gbọ́. Gbogbo nǹkan tó wá padà sọ náà ló padà ṣẹlẹ̀ yìí. Mo lékun méjì, mo dẹ̀ pàdánù méjèèjì. Anyway, no problem. Gift yìí mo wá fún ẹ. So you'll be able to remember me any day, anytime.
Thank you, baby.
What? Wife to be?
Ah, kí ló ṣe?
Wárápá ni, bó ṣe máa ń gbé nìyẹn.
Jọba ń bomi, bá ń bomi, bá ń.
Kábíyèsí! Kábíyèsí! Mọ́mí wá!
Ẹ kí wàá lè tí wàá lò fún?
Ìgbà.
Jọ bá ń get spoon, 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 spoon.
Kábíyèsí! Ìgbà, ẹ má bínú.
Kí lẹ tí wàá lò fún?
Daddy ti try, mommy ti try. Ó tiẹ̀ ní bàbá kan tó máa ń fún un lóògùn. Kò kàn kúrò lára ẹ̀ ni kò lọ.
A tún mọ́ fún wọn ní paracetamol. Mo kí àbí.
Ah, paracetamol. Lọ́wọ́ mi wá! Lọ́wọ́ mi, omi, omi.
Má worry, ara ẹ̀ máa wà, ó máa wà okay. Ó máa wà okay, má worry. Bọ̀dá mi, ìgbà tí mo dé làwọn sọ ló yà mí lẹ́nu gan. Àyà mi já gan. Ẹ̀gbọ́n mi, wárápá yẹn gbé ó là mọ́lẹ̀ ni. Blood system gan ó sá sẹ́yìn ni. Èmi mo wá ní ìdá tí súnmọ́, mo kàn rántí nǹkan tí bàbá máa ń ṣe ń gbà yẹn. Mo kàn súnmọ́, ẹ mọ̀ gbogbo fún mi ẹnu ẹ̀, mo ṣàbá wọn kó. The funniest part of it, wọ́n àwọn eyín kan tí ń yí. Kó má lọ dé, mo ya sáré wá síbí tí mo kì í sí ìrọ̀lẹ́ ẹnu ìgbà yẹn lára ẹ̀ ṣẹ̀ṣẹ̀ balẹ̀. Mo clean gbogbo everything.
But ṣé báwo nínú nǹkan bẹ́ẹ̀ ṣe máa ṣe irú àwọn yẹn tí wọ́n dẹ̀ máa jókòó sílé tí wọ́n ní jáde sọ̀rọ̀ ara wọn?
Ẹ̀gbọ́n mi, ó yà mí lẹ́nu ìgbà tí Bùsọ́lá sọ fún mi pé ó ti pẹ́ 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 tó ti ń ṣe.
Ó mean ẹ̀. Ok, Báyọ̀nlé, nǹkan tí èmi kọ́ ọ̀rọ̀ ń sìn ni pé ṣé mo pé ṣe babalábúlé nìyẹn? Bóyá kí wọ́n try láti bá wọn sọ̀rọ̀ kan wá bọ́ ṣe máa gbé sọ́dọ̀ babalábúlé, bóyá ti lè bá wọn wá àwọn kan ṣe sí. Àbí kí ló feel?
Tòótọ́ dẹ̀ ni o. Màá fi tó Bùsọ́lá létí nígbà yẹn tí.
Fi tó létí. At least tó bá tiẹ̀ ṣòro yẹn fún wọn, wọn ò ní gbàgbé ẹnu family wọn. Tó dé mímọ̀ pé at the end of the day náà ó lè padà fẹ́ ọmọ Bùsọ́lá yẹn. Ọlọ́mọ àìkú wá ṣòro àṣedànù. Ṣùgbọ́n ṣe try kó ṣe yẹn fún wọn náà.
Ẹ̀gbọ́n mi, kò dẹ̀ wá mí nù. Àìmọye èèyàn dúdú tá máa ṣoore fún, tá lè róore yẹn gbà lọ́wọ́ wọn tó yẹ pé èèyàn pupa ló máa ṣoore fún wa. Ọ̀nà nìkan ló lè sànyàn lẹ́san rẹ̀.
Báyọ̀nlé, wo kí wàá ní orí ẹ̀, kí ló wà láàrin orí ẹ̀?
Ẹ̀gbọ́n mi.
Orí ẹ̀ ò pé. Bùsọ́lá ló wò sáàrin orí ẹ̀ yìí. Orí ẹ̀ ti dàrú onílàákàyè mọ́. Gbogbo àlámọ̀rí ẹ̀ ń sìn kò jọrọ Bísọ́lá lọ. Ẹ́ ǹjẹ́ má ṣe eré léṣe tó gbọ́ kó má para ẹ̀ dànù.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè béèrè ìbéèrè kan lọ́wọ́?
Lọ́bi lọ́wọ́ àwọn forefathers wa mi tán wà lọ́hùn.
Báyọ̀ ńlẹ̀, Báyọ̀ ńlẹ̀ o. Olólùfẹ́ ni tí ń dání, tí ń hùwà tí ó tọ́ sí ni. Báwo la ṣe fẹ́ mọ̀ wọn ni? Àfikún Ọlọ́run tó ní ọ ni.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, relax. Báwo ni Bùsáyọ̀, ṣó wà okay? Daddy, ẹ má bẹ̀rù, ẹ má fòyà o. Ṣé rí nǹkan tó pọ̀ yìí, wárápá yẹn ló pọ̀ yìí.
Yeah. Then àgbo tó mu yẹn, ó máa lo àgbo yẹn fún 3 3 years lẹ́ẹ̀mẹ́ta tó máa fi pé 9 years. Èyí tó mu yìí, ó máa last ẹ̀ fún next 3 years. So after that 3 years, màá tún wá bá get another one. Ó kò gbọ́dọ̀ lò completely so máa lè wà healed dáadáa.
So pé lẹ́yìn tó ṣe ń sìn, tó bá ti lẹ́yìn ọdún 9 tó dẹ̀ ti lò pé kíní yìí ò ní ṣe mọ́.
Tó bá ti lò fún 9 years yẹn, kò ní gbúròó ẹ̀ mọ́ láé àti láé.
Sórí olóore mi ló jẹ́, tí n bá ní kí n máa dúpẹ́ lọ lọ́wọ́ ẹ̀, ọpẹ́ àdáàdá tán ni tí máa máa dúpẹ́ lọ for life.
Ọlọ́run ló pẹ́ sá.
Ọlọ́run á bá mi dúró tiẹ̀. Ó ṣe gan, mo dúpẹ́ fún oore tó ṣe. The Lord will lead and guide you and pay you back well.
Amen, sir.
Yes, and thank you so very much.
You're welcome.
Uncle Bayo, I'm so grateful. Thank you very much. God bless you for me.
Amen and you. Ṣé o ṣáà ti ń wọ̀ òkè?
Kò sí wàhálà. Ẹ jọ, Mr. Bayo, má bínú. Ẹ nǹkan tó pọ̀ yìí, ṣé èmi ni màá gbé ni àbí wọ́n ló máa gbé?
Daddy, má worry, máa pàkẹ́ sir.
Àǹtí mi, àṣírí kan wà tí mo fẹ́ tú sí yín lọ́wọ́. Gbogbo test tẹ̀ fún Uncle Bólú tí wọ́n ń pàṣẹ, èmi mo wà ń di ọ̀.
Bùsáyọ̀, ṣé o mọ̀ pé nǹkan tó ṣe yẹn wrong gan? We are talking about your sister's life here. Ah! Tí irú nǹkan tó ṣẹlẹ̀ tí ò bá ṣẹlẹ̀, báwo la ṣe fẹ́ mọ irú èèyàn tí bọ̀bọ̀ yẹn jẹ́? That's wrong.
Daddy, kò kí ń ṣe bẹ́ẹ̀ yẹn. I thought he is a good man.
You thought he's a good man?
Èmi àti wọn close gan. Ó ní mo ṣe ń cover up fún wọn. Ọlọ́run ló ní kí ní attack tí mo ní lọ́jọ́ yẹn and he left me and ran away. Ṣé rí bó ṣe wà yẹn, ọ̀rẹ́ mi mẹ́ta ni wọ́n ti fún lóyún. Méjì ṣe, ìkan bí, but she's in Jos. Daddy, I just want to beg you. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí sister mi àti Uncle Bayọ̀nlé kí wọ́n fẹ́ra wọn so that she can have a happy home and then I can take my medications and be okay after 3 years.
Yeah, you have a point there though. You have a point. Níbo ni ẹ̀gbọ́n ẹ̀ wà?
Ah, wọ́n wà nílé.
Lọ́wọ́ pé wá fún mi.
Okay, Daddy.
Citizen Entertainment ló ní ká fi kọ́gbọ́n, ká máa ṣe fìfẹ́ rẹ̀. Ara ẹ jẹ́ ká jọ̀wọ́